Wọ́n á ní kí wọ́n wí fún apá kó jókòó rẹ̀ jẹ́jẹ́jẹ́. Wọ́n á ní kí wọ́n wí fún òkùnkùn bẹ̀rẹ̀ kó má bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀.
Kòkòrò, kòkòrò, kòkòrò ọmọdé àgbàdùn obì tó gbó. Ikú ọmọ bí àgbàdùn bàbá wa Adégbènrò, Adégbènrò ṣe bẹ́ẹ̀ ó rọrùn alákejì.
Ẹ̀kọ́ ọmọ yìí sọ̀rọ̀.
Ọmọ yìí, ká lọ́mọ yìí?
Kábíyèsí. Kábíyèsí lẹ́pẹ̀rẹ̀ ọmọ yìí. Olóyè kò lóyè tó bá gbójú báyà tó bá já sí apẹ̀lẹ̀ wọn. Kí ló dé tẹ̀yìn ò wá lè bá àwọn olóyè tó kù sọ̀rọ̀ wípé tó wọ́n bá fi dífá o, nǹkan burúkú á máa ṣẹlẹ̀ o?
Ọjọ́ kìíní àná tí mo pè ẹ́, ó ní nǹkan tó sọ fún mi.
Ó lè báyé gbogbo àwọn ọmọ kéékèèké àti gbogbo aráàlú, ó lè báyé wọn jẹ́ torí owó tí mo fẹ́ pasápò.
Ẹ dífá láàfin wọn ò jẹ́ ó débẹ̀.
Ẹ̀jẹ̀ àgbọ̀ràn ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fà bọ̀ fà díẹ̀. Ẹ̀yin olóyè, ṣé mi lẹ́lẹ́yọ̀rọ̀? Ilẹ̀.
Ẹ̀sùn ẹ̀ tó wá hàn ọ́. Àbẹ́yìn ọmọ pé ẹ̀yin ni bàbá gbogbo ìlú yìí.
Ẹ wo, ẹ ní láti fún mi ní time there.
Bọ̀ kí lẹ fẹ́ kémi ṣe, kábíyèsí?
Orí bá mi ṣe lólórí. Mo wá dúpẹ́ ibi tí orí bá èmi ṣe sí.
Stand up. Yeah, officer.
Wọ́n ní kí n wá pa yín.